Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Bí a gbọ́dọ̀ dákẹ́ o, ẹnu wa, ohùn wa la máa continue láti máa fi jà. Ibi tí àwa wà lénìí kì í ṣe fún agbára, kì í ṣe fún ipò, kì í ṣe fún anything. Àwọn kan náà ti jà ìjà táwa náà ń jà lénìí, tó ń ja ìjà yẹn, wọn ò dẹ̀ dúró. Àwọn àrọ́mọdọ́mọ wọn, wọ́n sì ń jà. Ṣẹ́gun wá pé nǹkan kan tó jẹ́ pé irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ ń bí. Tá a bá rí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti fi ọwọ́ agbára injustice, àwọn judicial system wa, wọ́n darapọ̀. Nǹkan tẹ̀mí expect nìyẹn. Irú case Mohbad yìí, ṣebí irú àwọn báyìí ló yẹ kán máa parapọ̀, kí wọ́n mú Yomi Fábíyì lọ́tún, kán mú irú Ṣẹ́gun lọ́sì, kán ké síta. But irú àwọn tí ó jẹ́ pé wọ́n wà níta tó ń gbọ́ irú case Mohbad, àwọn àìṣòdodo, àìṣòtítọ́ tó wà láàárín family, òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kan stay back. Àwa tí wọ́n wá ń jà lótìtọ́ àti lódodo, tó jẹ́ pé majority gan, we are not on ground ní Nàìjíríà, wọn ò tún fún wọn lóríyìn. It's appalling, it's absurd. But èmi kàn fẹ́ rọ̀ wá ni, àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá. Gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tá a ti tún wá ń ṣe látìgbà tá a ti rí wípé ibi tọ́rọ̀ ń lọ, ó dàbí pé orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba Nàìjíríà, ìjọba Lagos State, wọn ò fẹ́ jẹ́ kọ́mọ ìgbà justice yẹn Mohbad. Àti ń gbé àwọn nǹkan tó ń kọ́ wa ní ẹ̀kọ́ tó yẹ pé everyday, èèyàn ò lè sọ pé kóun gbọ́ nǹkan yìí kó máa sọ pé òun ò rí ọgbọ́n àti ẹ̀kọ́ kó rí dùnú ńbẹ̀. But àwa là ní jẹ́ kó sú wa. Bí Ṣẹ́gun ṣe sọ, security àti legislative aspect àti executive aspect àti judiciary system, gbogbo wọn náà need reformation. Ìlú yẹn, tí a bá ṣe òfin, tẹ bá sọ pé òfin lórí legislative arm nìyẹn, pé àwọn kan ni kò fi mú, àwọn kan kan ni kò fi má mú ọ̀tẹ̀ bá ṣe even ibi àwọn justice tá à ń gbà yìí, example kan ni ti bá mi ṣe tí mo sọ yìí. Ìdájọ́ tẹ dá lóòótọ́, lójú ẹ̀yin ẹ lè ṣe wọ́n tẹ fẹ́ ṣe, lójú àwa public gan a lè sọ pé yes, because kì í ṣe gbogbo ìgbà làwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí náà rí ìdájọ́ òtítọ́ gbà. But lẹ́ẹ̀kan ní gbogbo ìgbà, wọ́n pè nǹkan kan ní evaluation. Àwọn ìjọba wa, whether it's the judiciary, the legislative or the executive, tẹ́ ẹ bá ṣe nǹkan kankan, go back and evaluate yourself kó tó di pé àwọn aráàlú wọn evaluate yín. Wà bíbá yẹn. But we don't have a listening government. Àwọn ìjọba wa, wọ́n ti ríra wọn as high and mighty, which is not supposed to be. Ibi tá a wà, ó need láti mú anybody. Tí nǹkan bá ṣe ẹ́, tó bá ti gbé fóònù, ó dọ̀wọ́n nìyẹn, wọ́n á yọjú, wọ́n á béèrè tẹnu ẹ̀. A sọ pé country kan wà tó perfect, but àwọn country ní western world tá à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àwọn náà ní tiwọn, wọ́n dẹ̀ ń gbìyànjú lójoojúmọ́, wọn ò dákẹ́. Kí ló ṣàwá ní Nàìjíríà? And we have people all. Ẹ wo, tó bá yẹ pé kì í ṣe àwọn tó wà nídàálẹ̀, ẹ wo Mama Coker, pẹ̀lú pé wọ́n wà nídàálẹ̀, ẹ wo ohun tí Ọlọ́run gba ọwọ́ wọn ṣe, and she did not, she did àgbọ̀rò wọn until ìgbà tí wọ́n rí result. These are what we are saying. A sọ pé àwọn tó ń gbójú jáde àbáwọn tí wọ́n polongo wọn, wọ́n ṣe mistake o. Olúkálùkù ló ní personality tiẹ̀, ló dẹ̀ ní bó ṣe ń ṣe nǹkan. But àwọn example tá à ń sọ leléyìí, our Nigerian system is porous. Orí platform yìí mo ti ń gbọ́ lánàá láti sinẹ́ tí wọ́n sọ wípé 100 billion tó ń gbé sílẹ̀ lórí student loan. I've been saying it for so long. How many people, how many students ló benefit nínú student loan? Now we are hearing that 71.2 billion was diverted, was misappropriated. Where are this money? Mama Coker, kì í ṣe pé believe tèmi ni pé kì í ṣe pé wọ́n nígbà tẹ́ bá pààyàn àbí tí ẹ bá tí ẹ ṣe àìdá fún yàn nípa ẹ̀mí nìkan ni injustice wà. Àwọn nǹkan tá à ń gbọ́ yìí, they are injustice. Nǹkan tó lè ṣe aráàlú láǹfààní, ẹ̀yin kan ẹ lọ tẹ́rì àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣe ẹ̀ ń swap àwọn prisoner. But please, education is power. In your own little way, o lè má lọ sí regular school tó ní four corner, tó ní building, but at your leisure time, please, I will encourage you. Torí nǹkan tó gbé dání, o lè lọ kàwé lórí ẹ̀. Go for criminal justice and criminology.
At your own time, tí o bá ti rí pé Ọlọ́run ti sọ fún ẹ ọ̀ torí pé o ti ní orí.
Nǹkan àti ẹ̀dọ́rọ̀ láfikún ọ̀rọ̀ yín, nǹkan tó fẹ́ ṣe gan, tó bá pẹ̀lú òyìnbó ni, òyìnbó gan ní òyìnbó máa send ẹ pé kó lọ ṣe course, bóyá 6 month course, bóyá one year course, kó tó lè bẹ̀rẹ̀ rárá.
Exactly. So tó bá lè ṣe é, kó jẹ́ wípé àwọn courses yìí, o lè máa ṣe online, o ní láti lọ sí school. Ó wà all over the world. The only thing is that you might need support, and kò ní ìdí pé kó lọ sí pé bóyá school kan tó pò kìkì àbí tó wù ẹ́ ṣe pé kínní. Like people have been saying, people are willing to help you and support you. Likewise, the family of Bamise, anywhere, or if people, we can research you and educate you and counsel you pé okay, nǹkan báyìí ló lè ṣe. O lè má tí ì lórí ọ̀fẹ́ àti kúrò Nàìjíríà, but you can start it, kò dẹ̀ máa ṣe business ẹ lọ. Sórí ohun tó ń ṣe yẹn, ó ń empower ẹ mọ́ ni. And tó bá ti ní knowledge yẹn pẹ̀lú gbogbo nǹkan tó ti ní practically, kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ ẹ̀. Other people will follow suit and ó máa propel ẹ all over the world ni. So please don't limit yourself pé bóyá a ò fẹ́ lọ sí school mọ́.
Àbí bóyá ò ní bóyá ọ kó máa rò pé ò ní time mọ́, ó sì ní time.
Èèyàn lè lọ sí school. Exactly. So àwọn nǹkan sórí tó bá ṣe pé o tún further education ẹ anywhere, bó bá ṣe mọ̀, ó lè má jẹ́ nísìnyí bó ṣe sọ, you have to build your interest, but èmi fẹ́ sọ fún ẹ pé you can do it at the four corners of your home.
Thank you very much, ma.
Ṣó ti yẹ?
Thank you.
Fọ́n sì ni pé tó bá ti create time, kò dẹ̀ ní bóyá kò ní laptop àbí iPad tó dáa, kò dẹ̀ ní access to internet, gbogbo àwọn kinní tí wọ́n gan bá tún bẹ̀rẹ̀, wàá tún fẹ́ sọ pé kinní ìwé yìí gan ló tiẹ̀ tún fẹ́ máa lọ kà, because sometimes níbi tá a wà, ìwé ń gbà míì, ó fún yàn lówó, ó fún yàn ní owó, ìmọ̀, òkìkí ju pé à ń tajà, à ń ra, à ń rówó lọ, because your knowledge will remain for you, and before you know it, ó máa máa káàkiri. They will be inviting you to different forum láti wá give a speech because you have a lot of experience. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Ẹ ní ṣiṣẹ́ ṣe o, ò ní ṣílẹ̀ tẹ̀.
Thank you, ma.
Olórí ẹbí, mo kí yín o.
Ẹ ṣé gan ni, ma.
Ìdílé bá mi ṣe, mo gbé yín ga o. Jésù á gbé yín ga o. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ máa bẹ́tò lọ sà.
Yeah, light on.
Ẹ ṣé.
Mommy, light on.
Mo kúkú wà ń bí báyìí, brọ́dà mi.
Ẹ wà pa.
Ẹ káàárọ̀ o níbi táwa wà yìí, ẹ káàárọ̀ gbogbo ilé. Àánú Ọlọ́run béèrè báyìí, Ọlọ́run á ti ṣe. Ẹ ṣé gan-an ni, ẹ kú àgbálẹ̀. Thank you so much. Ṣẹ́gun, èmi ni mo pè lẹ́ẹ̀kan pé kí ló fẹ́ ṣe ká pé ìlú ta bí báyìí, mi ní purọ́ fún ẹ, bó ṣe fọwọ́ gbọ́ ọlá gbá ẹ lójú, bó ṣe fi ẹ́ lẹ̀ yẹn fẹ́ ẹ gọ́fẹ́mẹ̀ntì wọ́n á fún ẹ lówó, wọ́n á compensate ẹ, wọ́n á compensate ẹ, wọ́n á dẹ̀ rán ẹ padà lọ sí school.
Millionaire ni. Ó máa ti di millionaire.
Torí ẹ̀ mo ṣe béèrè pé ṣo fẹ́ padà sí school ni. Wọ́n á fún ẹ, wọ́n á compensate ẹ pé ìyà ìmọ̀dí, ìyà táwọn fi jẹ́ láti teenager tó ti wà ń bẹ̀, wọ́n á fún ẹ lówó, wọ́n á fún ẹ ní nǹkan tó jẹ́ pé o máa jẹ for life. Ẹ̀ tún lè sọ nǹkan kan tẹ́ ẹ̀ tún lè compensate ẹ̀ pé ókè o, kí ló fẹ́ fi life ẹ ṣe, kí ló fẹ́ ṣe?
Ẹ wá jùlẹ̀ empty, ẹ wá jùlẹ̀ empty handed.
Ẹ sọ fún. Shame. It's a very big shame. It's so good. Àwa táwa ń bí, à support ẹ, à support ẹ anything tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ pé ò ní padà sí school yẹn, mo bẹ̀ ẹ́. O lè má ṣe business tó ń ṣe, ó ń ta wóróbo yẹn, ò ń ṣàrẹ̀ ẹ̀. O fẹ́ máa ta pure water, bó fẹ́ máa ta drink inú ọkùnrin ní ẹ̀, ò ń ṣàrẹ̀. Please, please, jókòó kó ro nǹkan tó fẹ́ ṣe, kó padà wá pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Education gan, òun láti padà sí school. O lè ṣe part time, o lè má ṣe full time, òun láti padà sí school. Ìyẹn ò disturb business yẹn. And second, mo dẹ̀ tún fi Ọlọ́run bẹ gbogbo àwọn platform tán ti tì, ẹ jẹ́ ká gbóhùn sókè fún Bámiṣe. Ìgbà tí kinní ìṣẹ̀lẹ̀, èmi náà gbé sí, mo gbé sí Instagram mi, mo gbé sí Facebook, "Justice for Bámiṣe". Ẹ jọ̀ọ́, gbogbo platform tó ti tán ti tì for now, ẹ jẹ́ ká pariwo àwọn méjì tán àbáwọn mẹ́ta tó kù yẹn, ńbo náà wà? A fẹ́ rí wọn.
All right.
A fẹ́ rí wọn. Bọ̀bọ̀ tó ń bojú ẹ̀ yẹn, ká pé ń bí báyìí ni bọ̀bọ̀ yẹn tó sentence ẹ̀, wọ́n máa ní kó sọ̀rọ̀.
Kó ṣe sorry fáwọn family yìí tẹ́ ń fojú tẹ́ ń bojú ẹ̀. Ẹ̀yin náà máa ń wo gbogbo crime tó ń ṣẹlẹ̀ ńlùú òyìnbó. Ẹni tó bá pààyàn, tó bá ṣẹ̀, wọ́n máa ní kó sọ̀rọ̀. Kí ló fẹ́ sọ? Wọn ò ní bojú ẹ̀. Kí ló fẹ́ sọ fáwọn family yìí? Wọ́n máa sọ bẹ́ẹ̀ fún un. Wọ́n máa gbé mic fún un.
Á dẹ̀ apologize. Á tún apologize.
Á ṣe Sorry, á ṣe sorry pé òun sorry láti gbẹ̀mí lẹ́nu ọmọ yín. Òun sorry, òun ò mọ̀ọ́mọ̀ ṣe o, òun mọ̀ọ́mọ̀ ṣe o. Á sì sọ̀rọ̀. Ẹ wá ń bojú ẹ̀. Kí lẹ̀ ń bojú ẹ̀ fún? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin platform tó ti tì, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ ṣí platform yín, ẹ já gbóhùn sókè fáwọn family àwọn mẹ́ta tó kù. Àfẹ́rí wọn ń boná kó wọn sí. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Thank you, Mommy Lighton.
Ẹ ṣé gan ma o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá pátápátá. Ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní mọ sáré ọmọ lágbára Ọlọ́run.
Lizzy, Lizzy, Ṣé àwọn màmá wà ń bẹ̀ yẹn?
Ẹ ṣé, àdúpẹ́ o.
Tán bá wà ń bẹ̀, kó jẹ́ kí wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn.
Àtẹ̀ǹkan ló ti sọ pé àwọn fẹ́ dúpẹ́. Àtẹ̀ǹkan mo ní bóyá tó bá yá ni.
Jọ̀ọ́, open Camera ẹ̀, jẹ́ kí wọ́n dúpẹ́.
Network mi ò dáa fún kámẹ́rà.
Ẹni tó ti sí àkàdé mẹ́ta.
Network mi ò dáa fún kámẹ́rà.
Ó dáa, jẹ́ kí wọ́n dúpẹ́. Jẹ́ kí wọ́n dúpẹ́.
Wọn kẹ ọpẹ́ kí n màmá ní màmá lẹ́jà rẹ̀.
Gbogbo ilé, àlàáfíà Jésù kó wà pẹ̀lú yín. Ọba tó dá ọ̀run òun ayé kó wà pẹ̀lú yín. Ọmọ Mèrí kó wà pẹ̀lú yín. Ẹni tó mú yín mọjọ́ òní kó bá mi ràn yín lọ́wọ́, kó bá mi túnlé àtọ̀nà yín ṣe. Pẹ̀lú ìjólóòtọ́ Ọlọ́run, pẹ̀lú ìwàláàyè Ọlọ́run, pẹ̀lú wákàtí tọ́lọ́run fi mú wa wà lórí ilẹ̀ alààyè, iná ọmọ ò ní jó yín. Ayé ò ní gbọmọ sọnù lọ́wọ́ yín. Wọn ò ní sá yín lọ́gbẹ́ ọmọ lórúkọ Jésù Kristi. Mo mà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ènìyàn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo abiyamọ tán mọ rírì ọmọ, àtọkùnrin àtobìnrin tán mọ rírì ọmọ, tọ́lọ́run tán dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí i pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó tẹ́ ẹ ń sọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ pé lẹ́yìn ayé tá a wà ó níbì kan tá à ń lọ. Kò sí iye ọdún tá a lò nínú ayé, ibi tá à ń lọ yẹn òun ló jù, torí tá a bá kúrò ní inú ayé yìí, à á kọjá lọ sí ẹsẹ̀ mẹ́fà níbi tá a ti lè paradà mọ́. Àfìgbà tọ́lọ́run bá wá gbé wa, tó mí sí wa, tó sọ wá dà láàyè, à wá kọjá lọ síbi ìdájọ́. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn kan àbáláyé, gbogbo wa la mọ̀ pé lẹ́yìn ikú ìdájọ́ ni. Ẹ má bínú o, tí a bá fẹ́ máa wo iṣẹ́, tá a bá máa wá wo iṣẹ́ Ọlọ́run gan, ká lọ síbi tán ti ń sìnkú. Níbi tán ti ń sìnkú yẹn, nígbà tá a bá gbé òkú yẹn kalẹ̀, bí gbogbo ayé ń sunkún, kò rí mọ́. Ilé àràbarà tó ní kò sí mọ́ bẹ́ẹ̀, mọ́tò tó ní kò sí mọ́ bẹ́ẹ̀, àìmọye owó tó kó sí báǹkì kò sí lọ́wọ́ ẹ̀ mọ́. Ó wáyé lófo, ó ń padà lófo. Kí la wá dì, kí là ń wá nínú ayé tó fi jẹ́ pé ẹ̀mí ara wa là á máa fi ta káàdì? Wọ́n ní ọ̀tá fàsókè yídó borí bọ́ba yóò rí ẹ tọ̀run wù ẹ́. Báwa ò bá lágbára wípé a lè jà, Ọlọ́run á dẹ̀ máa jà fún yan. Ẹni tó bímọ tán kíkó ewu ọmọ, kó mọ̀ pé ẹ̀san á ké. Tó bá nàka kan sí ọmọnìkejì níbi, tó bá nàka kan sí ọmọnìkejì níre, gbogbo ohun tá a bá gbénú ayé ṣe, kò sí lè tó gbé ń bẹ̀. Wọ́n ń kọ́ wa ní ṣọ́ọ̀ṣì, wọ́n ń kọ́ wa ní mọ́ṣáláṣí. Kí ló dé tó jẹ́ pé àwa méjèèjì tá wa là ń gbá gbọ́rọ̀ Ọlọ́run, àwa là ń tọ ẹlẹ́kẹta lọ láti wá gba òkùnkùn, láti ṣiṣẹ́ òkùnkùn, láti fòkùnkùn bọ́mọnìkejì jà? Ó túmọ̀ sí pé ẹsẹ̀ ògbèjì ń dúró de kálukú wa. Ó jẹ́ lọ́ọ̀yà o, ó jẹ́ adájọ́ o, ó jẹ́ gómìnà o, inú ayé yìí ni. Nígbà tá a bá wá pojúdé yẹn, Ìgbà yẹn gangan gan nìrìn àjò wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ohun tá a gbénú ayé ṣe làá wà lọ mọ́ làá lọ kéré ẹ̀. Èyí tó kù á filẹ̀ sáyé, àwọn ọmọ wa máa kẹsàn, wọn á wá máa kẹsàn. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa pé Olúwa ní tèmi lẹ̀san, èmi ó gba ẹ̀san. Kò sí babaláwo tó lè bá yàn ṣe kó kẹsàn yẹn má ké lórí ẹ̀. Béèyàn bá wá lòun mọ̀ ọ́n ṣe, kó tẹ̀síwájú. Béèyàn bá tún lòun mọ̀ ọ́n ṣe, kó tẹ̀síwájú. Ọba tó jẹ tìlú ẹ̀ tòrò, orúkọ ẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ tìlú ẹ̀ tún tòrò, orúkọ ẹ̀ ò ní parẹ́. Gbogbo ń tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run ẹlẹ́dàá tì í lẹ́yìn. Ọba tó yọ ọmọkùnrin yẹn nínú ewu ńlá yẹn, mo gbàgbọ́ pé Ọlọ́run tò ìrìn àjò yẹn bẹ́ẹ̀ láti pé kò náà wàá lè pìtàn káṣírí kòkò kó lè tú. Ìdí àti ìtumọ̀ ni pé àwọn tó pa Olúwa bá mi ṣe ọmọ mi, kì í ṣe pé bóyá àkọ́kọ́ wọn nìyẹn, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run sọ pé ó ní èmi Ọlọ́run o, ohun tá a bá ṣe ní kọ̀kọ̀, Olúwa kéde ẹ̀ ní gbangba. Òun lọ́lọ́run fi lo ọmọ yẹn, òun lọ́lọ́run fi lò ó. Ẹ wá wo bọ́lọ́run ṣe jẹ́rìí ara ẹ̀. Orúkọ ọmọ máa ń ro ọmọ wọn ní Olúwa ló bá mi ṣe, Olúwa ló bá mi ṣe, kì í ṣèyàn. Ọlọ́run náà ló wá bá ṣe títí dọjọ́ yẹn. Ìyá mi nínú Olúwa, bàbá mi nínú Olúwa, ìjókòó yín ò ní ní lára, ìdìde yín ò ní ṣòro fún yín pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ìjólóòtọ́ àti inú kan tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ yẹn. Ọfà ayé ò ní bà yín o, ayé ò ní lu korokoro fún ijó o, ẹ ní bùrìnbùrìn takúrú sẹ́kún, ẹ ní dẹni àpéwò ibi lórúkọ Jésù. Ní gbogbo ọ̀nà, mọ́tò lẹ́wọ̀, ẹrọpléènì ní, ọkọ̀ ojú omi ní, lórúkọ Jésù Kristi, ògún ò ní fẹ̀jẹ̀ yín wẹ̀ lórúkọ Jésù. Ẹ pẹ́ láyé, ẹ wá ní pẹ̀pẹ́ ìyà lágbára Ọlọ́run. Màmá mi kan, mò ń gbọ́rọ̀ wọn bẹ̀ yẹn lẹ́ǹkan tí wọ́n sọ pé àwọn ò fẹ́ máa kéde ara wọn. Bẹ́ẹ̀ ni ó wà nù Bíbélì, ntọ́wọ́ tó bá ṣe kó sì má mọ̀. Òun lẹ̀ ń ṣe yẹn. Ọlọ́run tó dẹ̀ kó àwọn ọmọ yẹn lé yín lọ́wọ́, òdòdó ẹ̀yẹ náà jẹ́ fún yín, wọn ní rẹ̀ dànù lórúkọ Jésù. Mo gbàdúrà gbogbo yín pátápátá, àrídùnnú yín ò ní dìkorò fún yín. Ọmọ yín, òdòdó ẹ̀yẹ ọ̀la yín ni lórúkọ Jésù, wọn ní ṣáájú yín lọ. Bí wọ́n ṣe folúwa bá mi ṣe dá mi lóró tán, àfojú tí ò bá mọ́, àfi ojú tí ò bá mọ́ ni mi ò kí ń rántí ọmọ mi. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mò ń fi Kristi gbé, mò ń fi Kristi gbé. Ó di ọjọ́ náà ná, àti ẹni máa ṣe àtẹni tó máa ṣe, àá wà ríra. Ṣebí nínú ayé tá a wà yìí la ti ń dájọ́ yìí. Wọ́n wá ń gbẹ́jọ́ ẹlẹ́bi, wọ́n ń gbé fáláre. Ìgbà mìíràn màá rí wọn á náà mú àwọn kan, wọn á bò lójú. Màá ní akílódé tàn ń bo àwọn yìí lójú? Kò yẹ kán máa bò wọ́n lójú. Ẹ̀ẹ́bẹ̀ tí ń gbà tó jẹ́ pé àwọn gan-an iṣẹ́ ọwọ́ wọn ò mọ́, kán máa ṣe ń so ọjọ́ ọ̀la dé tán. Ṣèbí ìgbà tọ́lọ́run lòun fẹ́ fomi pa ayé rẹ́ nígbà ayé Noah, ń báwọn èèyàn ní kò lè ṣeé ṣe, wọ́n ní kò jẹ́ rí bẹ́ẹ̀, Noah ń parọ́ ni. Wọ́n ní ṣèbí omi inú ilẹ̀ lomi ti ń sàn jáde, òjò ṣe wá fẹ́ rọ̀, àkókò tiẹ̀ lòjò fẹ́ rọ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run mú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ wá dúró ìgbà tó fi kan ọkọ̀ lódìdí kátẹ̀ wá ní Èkó yìí ní tẹ̀ ń gbọ́rọ̀ mi.
Lọ fi ẹ́ pamọ́ síbẹ̀ yẹn kẹ́mi ẹ lè gùn ni o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fi ẹ́ pamọ́. Ẹlòmíì máa ṣèkà báyìí, wọ́n máa rò pé lọ́dọ̀ wọn ìkà náà ṣe fún ẹ̀bẹ̀ tó oore ló jẹ́ sí, oore ló já sí. Tó ti understand nǹkan tí mo mean?
Ó yé mi.
Tó bá wà ń ta over 15 years yẹn tó lò ń bẹ̀ ẹ́, ṣé kí ló mọ̀ tí ò bá ti ṣẹlẹ̀ sọ́ta ẹ̀ tó bá wà ń ta?
Ah, ṣé sà, èèyàn tó lépa ẹ̀mí mi tó, I mean, èèyàn tó lè ràn mí nígbà ẹ̀wọ̀n bẹ́yẹn, èèyàn tó ṣerú nǹkan bẹ́yẹn, ṣé mo mọ nǹkan tó ti try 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 physically níta tí ò work?
Thank you, thank you, thank you. Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́.
Ó dà pé ó busy níbi iṣẹ́, bí ó busy lọ́fíìsì ni ìjẹ́ kó lè sọ̀rọ̀. Ó lè jẹ́ kó máa sọ̀rọ̀ under comment section.
Network yẹn ò dáńbì báyìí ni. Ẹ káàsán.
Okay.
Ẹ káàsán.
Yes sir, ẹ kú ètò.
Àwa nìyẹn. Ṣé fẹ́ ganu ni?
Mi ò ní kan tí mo fẹ́ sọ ju kí n kàn ṣàdúrà fún àwọn tó wà nílé lọ pé ẹ ṣé o, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o, ẹ ṣé gan ni o.
Thank
Ẹrù tálábìámọ̀ kì í tú òun ni wọ́n á gbé ká gbogbo yín mọ́lé lágbára Ọlọ́run.
You.
Amen.
All right. Thank you very much. So ti yẹ.
Olórí ẹbí sà.
Yes, sir.
Olórí ẹbí sà, ṣe rí lórí ọ̀rọ̀ justice yẹn, ṣe mọ̀ pé àwọn kan wà tó yẹ pé wọ́n á kàn máa láwọn ń jà, àwọn fẹ́ justice, tó yẹ pé irọ́ ni wọ́n ń pa.
Ẹ ṣe àwò.
Ok, ṣe rí, mo rí táwọn kọ̀ọ̀kan ń kọ nípa ọ̀rọ̀ Mohbad. One, Ọlọ́run dáríjì, má fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbà mí nígi o. Fáwọn family Mohbad ni wọ́n kọ́kọ́ da case ẹ̀rù. Ṣe rí ọ̀rọ̀ Mohbad, ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, oh my God, ó ká mi lára débi pé torí mi ìmọ̀ ẹni tó ń jẹ́ bẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí, original ara oko ni mí. Ẹ ti mọ original ara oko, èmi ò kì í gbọ́ lẹ́yìn Two Face, ẹ̀hún Davido, àwọn tèmi mọ̀ nìyẹn. So mi ìṣẹ̀mẹ́ tó ń jẹ́ bẹ̀. Ṣé àwọn máa rí pọ́mọ kékeré kan kú, mo wá ń gbọ́ rẹ̀, má ní á má sáré pọ́mọ mi, ṣé ń tó kọrin yẹn ní ni ó ní yẹn. Mo ní, "Oh my God, ó ṣe máa kú?" Ṣe mọ̀ ọ̀rọ̀ ẹ̀ ká mi lára débi pé tí bá ń wò, má dẹ̀ máa sunkún, màá máa ṣe á máa dùn mí pé báwo lọmọ ẹ ṣe máa kú, báwo ẹ ó yẹ yín. Time yẹn wá ni mo dà pé mo lọ sí Canada gbà tó fẹ́ ṣe justice for Mohbad. Mo bá wọn jáde, mo bá wọn wọṣọ àjọṣe gbẹ pé dandan justice sẹ́ bọ̀. Ṣe rí, tán bá bí ọmọ olóríire sínú ẹbí tí ò dá, nǹkan burúkú ni o. Ṣe rí àwọn family bá mi ṣe, inú mi dùn irú ẹbí tó jẹ́. Ṣe rí, tí wọn bá wá nírú ẹbí bẹ́ẹ̀ yẹn, ó rí ẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀ kẹ́ni tó bá ṣe kó mo jẹ gbé.
Irú ẹbí wọn ni ẹbí Timothy Adégòkè náà.
Ẹ̀hẹ́n. Ṣẹ́rí, tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn tó bá wá lẹ́bi gidi, ẹni tó bá ṣẹ̀ ó lè kó tó mú jẹ gbé. Bọ̀ tí wọn bá ti lọ wá nínú ẹbí tí ò dáa, mo sọ́rí láti sọ, tí nǹkan bá ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ gbé. Ẹ ó yẹ yín. Ṣe rọrọ̀ Mohbad, ṣe rí gbàtọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, bí gbogbo aráàlú ṣe dìde yẹn, ká níbẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe lọ yẹn, ọmọ yẹn á ti get justice yẹn tipẹ́tipẹ́.
Láti gbà ó.
Bọ̀ ṣé mọ̀, gbogbo aráàlú dìde. Bàbá wa yà lọ báyìí.
Ariwo yẹn tó bá pé kò sí yẹn ni tó bá pẹ́ nu family kó, ariwo yẹn ò lè tó one year tá a máa fi gba justice fún. Tó ráriwo yẹn pọ̀ gan.
Láti gbà wo. Bàbá wa yà lọ báyìí, ìyá láwọn yà lọ báyìí, èèyàn ọ̀rọ̀ wa yà lọ báyìí, wọ́n wá mú gbogbo case yẹn wá da case yẹn rú.
Àbúrò gba left, àbúrò gbọ́tún, cousin gbòsì.
Ẹ̀yẹ́ imagine kí bàbá tó bíyàn kó bẹ̀rẹ̀ sí ń fi ọmọ ẹ̀ make owó. Ọlọ́run má jẹ́ ká rí, Ọlọ́run má jẹ́ ká rí, Ọlọ́run má jẹ́ ká rí. Nígbà táwọn òbí mi wà láyé, tí nǹkan bá ṣe kankan náà ọmọ wọn, tí bá kú, tọ́ta mi bá kú, wà láì ìyá mi á kú kó tó pọ́jọ́ 7, torí pa bíamọ ni. Ẹ understand? Ṣẹ́rí, tábíamọ bá bíyàn yàtọ̀ sábíàgbà, ó easy láti get justice. Bàbá wa ń fọmọ ẹ̀ make owó, star ọmọ òun lò, ọmọ òun lò, ọmọ òun ò ṣe kinní kan fún ẹ̀jọ̀ ní situation yìí. Ṣé situation táwa yẹn ni ṣá? No, wọ́n tún wá yà á lọ sọ́tọ̀, wọ́n fẹ́ DNA. Àwọn kan tún wá gbà báyìí, wọ́n wá mú case yẹn, wọ́n á dojú gbogbo case yẹn rú títí dìsìn. Bàbá ṣì wọn tí ì sin òkú ọmọ yẹn. Ọmọ tó yẹ kán sin, wọ́n ṣe wú yẹn, kán sin bíi celebrity, kán jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé yàn ló kú. Ó wá sọ ọmọ ẹ̀ di ẹni tí wọ́n ń kun, wọ́n náà ń ṣe autopsy lẹ́ẹ̀mélòó lórí ogún. Ẹ wálẹ̀ ń wá DNA, ẹ fẹ́ gba DNA, ẹ ń ṣe kinní kan DNA. Àwọn kan ní ìyá ló pa, àwọn kan láàbúrò ni, àwọn kan níyàwó ni, àmì tó pa. Bọ́ tẹ́ bá, èmi á sọ fún gbogbo èèyàn mọ̀ pé àwọn obìnrin kan wà tí ò dáa o, wọ́n lè pọ̀kọ̀ wọn o, ó wà. Bọ́ ṣẹ́ ráwọn obìnrin kan wà tó yẹ pé tọkọ wọn bá kú, ìyàwó kú ni. Mo ní lẹ́gbẹ̀ẹ́, mo mọ̀ tún mọ̀ pain.
Tí ó bá kú Physically gan, á kú ní tara. Tí ó bá kú ní tẹ̀mí, á kú ní tara.
Oh my God. Olórí ẹbí, mo mọ̀ tún mọ̀ pains, mo mọ̀ tí yóò bá ń feel pains, mo mọ̀ bó ṣe rí.
Ẹ wo mummy wa, ẹ wo ìyàwó Timothy Adégòkè, ẹ wo bí woman yẹn ṣe dìdàkudà látijọ́ tí ọkọ ẹ ti kú. Woman yẹn ò balance mọ́. Ìyẹn ni mo ṣe ní tẹ́lòmí ò bá kú ní tara, á kú ní tẹ̀mí.
Ẹ jẹ́ kí n sọ ìtàn mi fún yín. Immediate brother mi, ó kú ní April 26 last year, Sí London. Mo bá sọ̀rọ̀ níjọ́ Wednesday, ó kúrò níjọ́ Friday, ó lọ síbi iṣẹ́. Bọ́n ṣe pè ìyàwó ẹ̀ níbi iṣẹ́, èmi nìyàwó ẹ̀ sáré pè, torí mi àti ìyàwó ẹ̀ ọlọ́rọ̀ ni. Wọ́n kàn sọ pé àǹtí, nǹkan ti ṣe Fẹ́mi, nǹkan mo ní nǹkan kò ṣe máa ṣe Fẹ́mi, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ah, ó má dẹ́pọ́n ló ṣubú. Mo ní lórí ìbò. Ó ní táwọn ọlọ́pàá bá ti ń sọ báyìí sọ báyìí, nǹkan kan ti ṣẹlẹ̀. Mo ní kò sí nǹkan kan. Mo wà ní orí fóònù tí ọlọ́pàá fi délé wọn, tí wọ́n fi túfọ̀ pọ̀kù ẹ̀ ti kú. Ìyàwó àbúrò mi lójú gbogbo ọlọ́pàá, lójú kinní kan, ó dẹ̀ yà rẹ̀ sí o. Àwọn ọlọ́pàá sá jáde kúrò wájú ẹ̀ ni. Wọ́n wá lọ ń bọ́mọ sọ̀rọ̀, wọ́n ní kán daṣọ bò títí di èní. Ìyàwó àbúrò mi kú tí mò ń gbàdúrà fún pé kọ́lọ́n yóò gbélé ayé. Ṣó yẹ yín nǹkan tí mò ń sọ? Tó bá fi kú O, kí lẹ sọ?
Ìyàwó àbúrò yẹn náà. Ìyàwó àbúrò yẹn náà ń bo lọ́wọ́ wà báyìí?
Ó wà ní London.
Ok.
Fọ́nẹ́sì ní pé ṣe mọ̀ kí ọkọ kí nǹkan kan tó ṣọkọ for 2 years, ojú ti ń dùn, kò lè ṣiṣẹ́ mọ́. Ẹ̀yà imagine tọ́jú ti ń dùn tí ò lè ṣiṣẹ́, di ó lé ojú tó fi ń ríran, ó tún wá kú. Títí di ọ̀la tíyàwó àbúrò mi bá máa sọ̀rọ̀ á ní, àǹtí, mo bẹ̀ lọ́n láyé mi pé kí ojú mi fọ́, ṣùgbọ́n kọ́kọ́ mi wà láyé kó máa fojú ẹ̀ ríran. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? So tí bá sọ pé pains, mo mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Títí di bí mo ṣe ń sọ̀rọ̀, gbogbo èèyàn wá ń sọ fún mi pé kí n let go. Mo ní how? Mo níbi tí bá wò ìgbà táwọn èèyàn rí kíní TikTok tí mò ń ṣe tán, rí kíní kan tí gbogbo à ń bèrè pé àǹtí ṣẹwà, kí lè tẹ sáré ó Dubai, kí lè tẹ ṣe báyìí? Mo ní kò yé yín. Báwọn tó súnmọ́ mi tó yé wọn bá mi pé ẹ gbé kúrò lára, ẹ ti hold jù, ẹ ti lọ hold ju èjì ń lọ lójijì. Mo ní kò yé yín. Mo ní twin brother mi, àjọ lọ ìlú òyìnbó pọ̀ ni. Tí màá kọ́ múra ìlú òyìnbó láyé mi, mi àti brother mi jọ wà nù plane ní 2005. Àjọ lọ London pọ̀ ni, àjọ ṣe gbogbo nǹkan ni. Ó ní wọ́n bí lé mi, ìyá kan náà bàbá kan náà ni wá. Bọ́ẹ̀ máa ọmọ ìyá kan náà bàbá kan náà tí wọ́n jọ máa wà ní kíláàsì tọ́jọ́ ń dàgbà, bẹ́ẹ̀mi àtàbúrò mi ṣe rí nìyẹn. For over one year, mo sọ níjẹta àbíjọ́, mo ní for over one year mi èrè yàn bá mi jà mọ́, tòró nǹkan yìí ló máa bá mi jà, ló máa pariwo lé mi lórí adé, bàbá mi sọ̀rọ̀ mọ́, màlẹ́mi kò sọ̀rọ̀ mọ́, a tún kí fóònù mọ́lẹ̀ ẹ ló ṣe wá ṣe wà ókè bàkọ́ bùsẹ̀ rè ni màá ní ẹ̀wọ̀n mọ́ àlè ṣe bá ti là ń jà.
All right.
Tó téèyàn bá ti wá láti inú ẹbí tí ò dáa, nǹkan tó kó bá case Mohbad nìyẹn. Bí Mohbad ṣe wà yẹn, mi ì gbà pé justice kankan wà fún mọ́. Miracle ni justice fi lè wáyé.
Òun ló lè gba justice fúnra ẹ̀.
Ọlọ́run, miracle ni. Ṣẹ́rí tí Yomi bá lòun ń jà fún, bóyá tí kẹlòmíì àwọn tó dìídì jà fún wa o, báwọn kan wà tẹ́ pé ṣe náà ń fi case ọmọ ẹ̀ make owó. Ṣó yẹ understand? Àwọn míì wọ́n fi wá act movie, bí kí wọ́n wá fi wá act movie, má dẹ̀ máa wò, má dẹ̀ máa rẹ́rìn. Kí wọ́n máa sọ pé mo sáré lọ sí kinní kan, ọmọ yìí ń sá lọ o, kinní kan ń sá lọ o. Gbogbo drama yẹn, justice dẹ̀ ní níwájú wa yìí bọ̀. Mi ì mọ bá ṣe fẹ́ mu, mi ì mọ bá ṣe fẹ́ gbà. Ó ní iwájú wa yìí ló wà bọ̀, mi ì mọ bá ṣe fẹ́ gbà. Èèyàn kan lòun ní proof, gbé proof jáde kárí, kò gbé jáde. Èèyàn kan náà ní kámẹ́rà kinní kan jù jáde ká ṣúọ̀, irọ́ ni. Ẹ understand? Wọ́n jẹ́ ká fi pé èèyàn kan ló pa eléyà, ní kinní kan ló pa eléyà, ní family ni eléyà, ní gbà ni bọ̀. Ẹ fún wa ní proof, ẹ jẹ́ ká mọ ibi tọ́rọ̀ ń lọ gọ́gọ́gọ́.
Ó ga ọ, ó ga ọ.
So ẹ wò ó, tá a bá ti rí family tó fẹ́ justice, kí gbogbo wa support. Bó ṣe rí family, àwọn family wa, wọn ò fẹ́ justice, wọ́n kàn fẹ́ máa make owó ni.
Ẹ ṣé gan. Thank you very much, ma.
Sir.
Ah, ah, onílé, ẹ sọ̀rọ̀ ká máa lè round up ẹ̀. Ah, owó olówó kéré.
Yes sir, daddy.
Ẹ jọ, olórí ẹbí.
Má.
Ẹ má bínú.
Ẹ.
Olórí ẹbí. Yes sir.
Tí ọkàn ti sáré.
Ẹ jọ, mo ní ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Hello, ṣé ń gbọ́ mi báyìí? Ẹ ń gbọ́ mi? Okay.
À ń
Mo fẹ́ ká ṣe kinní kan torí Mr.